Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Èyí ni ìṣiṣẹ́ kẹta nípa ọ̀rọ̀ níbi tí a ṣe fún ọ̀gá pàtàkì náà àwọn wàlíyì tí a ń pè ní Sheikh Abdulkadir Qaddasallahu sirrahu. Kí a máa sọ ní tí Ọlọ́run ṣe yìí, ṣé kì í kúkú ṣe lẹ́ẹ̀fí? Ó fi dùn mọ́ Ọlọ́run láti gba àbíkún orí míì ni bẹ̀rẹ̀ kátì ẹ̀pẹ́ ni ńlá tí a ṣàlẹ́sà tó bá wọ̀nyí. Ṣéun sọ báyìí pé nínú àwọn orin tá a ṣe fún mi, alẹ́ ọ̀ọ́lìyà alikẹ́dùn sirri wọ́bùrẹ̀ ha bí fahamu bí mi sirri sirri wà ìlànà. من كرهم كأسير فباتوا بخمرة سكارى يرى من شهود وإرفان. أنا كنت قبل القبر كتبا مبجلا وتأفت بي الأملاك وأرب سمان. خرجت جميع الوجب حين وصلت في مكان به كان جدي له داني. وقد تزوى الأسرار عن نور وجهه ومن خمرة التوحيد بالكاس أزقاني. أنا الدرة البيضاء، أنا سدرة الرداء، تجلت لي الأنوار والله أعطاني. وصلت إلى العرش المجيد بحضرتي فنادمني ربي حقيقا وناجاني. نسبت لعرش الله والله نصرة فنات لي الأملاك والرب سماني. وتوجني تاج الوصال بنصرتي ومن خلاء تشريف والقرب أكزاني. ولا أنني ألقيت سري بدجلة لقالت وجيد الماء من سر برهاني. ولو أنني ألقيت سري على نسا لو خمدت النيران من أزم سلطاني. Ṣé Abdul Kadiri ó ní níjọ́ tí Ọlọ́run pè gbogbo àwọn wàlí ìjọ láti wá pé gbogbo àwọn ọ̀gá àtọmọṣẹ́ àwọn wá ṣe mítìn níwájú Ọlọ́run. Alqaitu sirri ala al-awliya, mo wá mú àṣírí mi, ohun sọ mi, bíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ètò mi máa ń ṣe èyí tó jẹ́ pé ó jẹ́ ohun ìmọ̀ fún gbogbo ènìyàn. Wọ́n gbọ́dọ̀ rárá ní àti àrífín tí mo rí agbára Ọlọ́run tó lọ ń fún mi fín, mo gbé jù alàlẹ́ àwọn ilẹ̀ mo sọ́dọ̀ àwọn gbogbo àwọn wẹ̀lí gbogbo ohun ìmọ̀kànní ẹgbàá ẹ̀mọ yẹn jù ẹ̀. Fahamu bíi wọ́n dààmú nípa àṣírí náà. Min sirri sirri wà ìlànà látara ìtọ́pamọ́jù nínú kọ̀kọ̀ mi àti ohun àfihàn mi díẹ̀ tí mo jalè wọn lọ́wọ́. Wọ́n lè wọ́n sí wàá tó gbédè. Ẹ̀wọ̀n ní sẹ́wọ̀n tó gbédè yìí. Máa fi káyà ń ká sí bàbá tó bí àhámrà tí sùkàrà hayára mi sùdí wà ìrìfàní. Fásitì kára hún kà sí. Mo wá mú kọ́ọ̀bù tí mo máa fi mu omi ọlá tọ́lọ̀ ń gbé fún mi. Mo ní mo ń bẹ àwọn wàlí yòókù. Bí wọ́n ti mu díẹ̀ àsìkárà hun. Ó kó dààmú bá wọn kò tí wọ́n mọ̀ bí wọ́n ti ń ṣe wọ́n bá hun. Fàbáàtú bí hamrati gbogbo wọn sùn wọ́n pè ọ́ bí hamrati lára ọtí àyànfẹ́ Ọlọ́run tó bù fún mi.
Sukara, gbogbo wọn ń dàlúra wọn, wọn mọ̀ báwọn ti ń ṣe mọ́. Hayara, wọn ń pa àgàjì, àwọn ń dààmú. Min shuhudi, nígbà tí wọ́n fojú Kẹ̀mí Sheikh Abdul Qadir àwọn wàlí yòókù wọ́n yìí fani àti pé ní ẹ̀ẹ́n wọ́n táwọn ti ń gbọ́rọ̀ àwọn làwọn mọ̀ lẹ́ni, wọ́n mọ̀ mí lẹ́ni, àwọn ṣe rí ire. Ana kuntu qabla al-kabuli kutuba mubajjalan wata afati biyala amlaku wa rabbu samani. Wọ́n wá sọ fún wa gbàtí wọ́n pàdé mi pé wọn náà la mọ̀ wẹ́rẹ́ yìí. Mo wá bẹ̀rẹ̀ sí í sọ fún wọn, mo lẹ̀ tí mọ̀ mí ó kù díẹ̀. Ana kuntu qabla al-kabuli. Wọ́n wá sọ fún wọn kuntu qabla al-kabuli kutuba mubajjalan. Kuntu èmi ṣéwù ń bẹ kutuba ní ọ̀gá àwọn wàlí mubajjalan táàwé ńlá wà ní oyè látọ̀dọ̀ Ọlọ́run wọ́n ń bẹ bẹ́ẹ̀ kábìlà lẹ̀ kábìlì síwájú kíwájú tó máa bẹ. Wọ́n ta afati bí alẹ́ amúláàkú wa rabbu samani. Wọ́n ta afati bí alẹ́ amúláàkú, gbogbo àwọn màláíkà wọ́n wá rọ kí ká mi, wọ́n ń sùn ìlẹ́dọ̀ mi, wọ́n ń dòrè ká mi pé wọ́n ní ó tún mi òwe láàtúgbédé wa rabbu samani. Ọlọ́run wá yàn mí lóko ká pa á, ó sọ mí lóko pé máa jẹ́ báyìí. Ọkọ̀ náà ni gbogbo àwọn wàlíì àwọn màláíkà wọ́n ń gbà ní òkìkí kìí ká, wọ́n sọ̀rọ̀ yìí rẹ̀ kí. Wọ́n mọ̀ pé tó ń jẹ́ mí. Kharajtu jami'al wujibi ìdínà wasatuhu makani bihi kàkàrin jadi lahudani. Mo wá débi àyè tí àwọn wàlíì yòókù tì dí. Mo débẹ̀. Kharajtu jami'al hujubi, gbogbo gàgá àwọn awẹ̀rẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rá ìdébẹ̀ gbogbo ẹ̀ ní ńlá sàá. Mò ń fàya, mò ń kọjá bẹ̀. Ìyìnà wasattu fi makani, ìgbà tí mo dé àyè kan, àyè tí màláyíkà ò lè dé, táwọn wàlí yòókù ò lè dé, káríkárí jẹ̀dí làhúdání, bàbá bàbá mi ti ń jẹ́ ní Muhammad tó súnmọ́ bẹ̀ báyìí, mo débi àyè náà. Ẹ máa wá gbọ́n tó ṣẹlẹ̀ fẹ́mi iṣẹ́ Abdul Qadir ìgbà tí mo débẹ̀. Ọ̀kárí kan sábà ní asirara anú ìwájú ìhìn min akhamrati tawhidi bil kaasi azkani. Iṣẹ́ sáàtì Ọlọ́run ọba mi tó pè mí kárí kasafali asirara, Ọlọ́run wá tú gbogbo àwọn àṣírí, gbogbo tó pamọ́ ó tú anú ìwájú yìí níbi ìmọ̀lẹ̀ sáàtì rẹ̀. Wọ́n àsàkáni min khamrati tawhid bil kaasi, Ọlọ́run wá bu ọtí tìfẹ́ àtọ̀dọ̀ rẹ̀ ó fún mi mu, èyí tó ṣe pé ní láti bí ọtí tí mo mú yọ ọtí ìfẹ́ ọ̀dọ̀ rẹ̀ yìí, mo ti gbà pé ní òun náà lòun, òun ní dòun ọ̀kan ni. Ara mi wá balẹ̀ wọ̀ nígbà tí mo mu ọtí ìfẹ́ náà. Ẹ máa wá wo nítorí ṣé wá dàbọ̀ láti bẹ̀. Ṣé mo bára mi? Ana duratu ibaida, ana sidiratu lida, tajallat lidani aniwaru wallahu atani. Ana duratu ibaida, èmi ni àlúùlù tó funfun, èmi ni babara. Ana sidiratu lida. Ẹ máa gbọ́ pé sidiratu muntaha kan wà ní ọwà ní òkè sánmọ̀ méjèèje tí ń jẹ́ ọ́fíìsì Jibrilu ọba màláíkà. Èmi gan ni sidiratu rila, èmi ni sidira, èmi ni igi ìyọnu náà. Tọ́jà ńlá kí ní àní àníwárù gbogbo ìmọ́lẹ̀ yìí tó ṣe pé tọ́ba àṣà wa wàlí míì tí wọ́n dákú gbogbo ẹ̀ lọ́fara hàn mí. Wọ́n là ó àtàní, Ọlọ́run wá ta mí lọ́rẹ èyí tí ó mú ẹnìkan nù wọn tẹ̀mí tí wọ́n fi ń ṣe bàbàrà sí wọn tí wọ́n wá ń wá lùbáríkà rẹ̀ lọ́dọ̀ èmi ṣe wọn Abdul Kadiri. Wasalitu ilẹ̀ àrísí ìlmàjídì bí alatin fana damani rọ́bì àkíkà wọn náà jáni. Ẹ ń yẹ tí ì pín, mo tún bá ọ láàmì lọ, mo tún lọ bẹ́ẹ̀ náà. Nígbà tí mo ti ẹ̀fẹ́ ṣe bí ẹni tijú, Ọlọ́run náà màmá fẹ́ dá ọlọ́lá ni ètí ìdẹ́bi tá a ní kò dé. Ọ̀ṣẹ́tù ilẹ̀ arṣil majidi, mo wá lọ abẹ́ àlè àràsí.
Èyí tó jẹ́ pé ń bẹ̀rẹ̀ àtẹ ilẹ̀ ẹlẹ̀ méjèèjì lé, tá a sì mọ̀ pé ilẹ̀ yìí méje ni, a sì gbà pé ní òréré ọ̀kan sí kan ìrìn 500 ọdún ló wà ń bẹ̀, ìyẹn ọgọ́rọ̀ ọ̀run ọdún ọ̀nà márùn ló wà ń bẹ̀. Àwa àtẹlẹ̀ ẹlẹ̀ méjèèjì lórí àlẹ́ àràṣí náà. Ẹ wá wo ìrìn 500 ọdún, 500 ọdún, 500 ọdún, 500 ọdún ọ̀nà méje kí n tó wá dé sàlẹ̀ àlẹ́ àràṣí. Mo débẹ̀ bí àdìrátì tí mo débẹ̀ pé ní àyè ní àyè kàlẹ̀kan ni mo débẹ̀. Fọnà dáma ní ìran bí àkíkà wọnà já ni. Ẹ wá wọn tọ́lọ̀ ṣe fún mi bí n ti ń débẹ̀ ní àdámà ní ìran bí Ọlọ́run yàn mí lọ́rẹ̀. Ọlọ́run ọba mi ọ̀yàn mí lọ́rẹ̀. Àkíkà ní ọ̀rẹ́ sámú tí yìí ṣe bí wọn bá rí ọ̀hún ní béèrè rẹ ọ̀rẹ́ ẹ̀ pa àlè yára wa wọnà já ni. Ọlọ́run sì bá mi sọ̀rọ̀ jẹ́ẹ́jẹ́. Iṣẹ́ ń bẹ̀rẹ̀ Ọlọ́run bá mi sọ̀rọ̀ jẹ́ẹ́jẹ́. Èyí tó ṣe pé ní àwọn wàlíì kan ò lè gbọ́rọ̀ ọ̀rọ̀ náà. Ńgbọ́ tún yá. Nasaritu liarisi ńlá ìwàlẹ́wò nasi àtàn. Fana àtìlẹ́yàlẹ́ amúláàkú wa rabu samani. Nasaritu liarisi ńlá ìwàlẹ́wò nasi àtàn. Fana àtìlẹ́yàlẹ́ amúláàkú wa. Nasaritu liarisi ńlá mo wá wo àlẹ́ àràṣẹ Ọlọ́run títí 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 èmi náà mo dé yìí mo ti rí wọn lọ́wọ́ iná ṣe ata mo sì wo lórí màfúùsì ìtọ́sí pé gbogbo bọ́rọ̀ ayé àtọ̀run bí ó ti jẹ́ ọ̀rọ̀ kálukú Ọlọ́run ti kọ́ bẹ̀ ẹgbàájì ọdún Ọlọ́run ètí ìdáyé. Mo wò ó níní wò lọ́tẹ́jú máa ní o kẹsí pé mo wò ó wò bẹ̀rù mọ́ kájú Ọlọ́run ti fún mi láì pé wò ó bó ti wọ̀ ọ́. Fọlá àti ilé àmúlákùn àwọn màláíkà gbogbo tí ń bẹ sọ̀rọ̀ méjèèjì àtàlẹ́ ara sí gbogbo ẹ̀ wọ́n fara hàn mí. Wọ́n ará gbogbo sàmánì Ọlọ́run ní apẹ́tì wọ́n fẹ́ fún lóko sàmánì ó tún fún mi lóko ní ìgbẹ́ yàtọ̀ fún tìyí tó ti kọ́ fún mi. Wọ́n tẹ wọ́jà ní tájà ní mísàlì ibi nasiratin wọ́n mi ní fìlà tàṣírí ibi wà ikú ibi àkísàní. Wọ́n tẹ wọ́jà ní. Pété fún mi lóko báyìí ni ó tún jẹ́ báyìí ni ó tún jẹ́ kò fi mọ níyẹn. Wọ́n tẹ wọ́jà ní Ọlọ́run tó wá fún mi ládé. Kí ni wọ́n kọ sára adé náà? Wọ́n tájà lùfáàlì adé yìí bọ́ ọba ti dé ṣùgbọ́n pọ̀ ọdọ́dọ̀ èmi Ọlọ́run. Bí Nasarati pẹ̀lú wúwo tẹ̀mí Ọlọ́run ń wọ̀ gbogbo ìgbà tí wọ́n kádùkù lára rẹ̀. Wọ́n mí ní xìlá yìí tashrifi wal-qurbi àksáni. Ọlọ́run ní bá a bá dé adé ọlásọ̀tà àlùsádé tí bá dé mu. Bá dé bá sì ti tó lásọ fi tó. Ọlọ́run tó fún mi ní aṣọ wọ̀ ọwọ́ mi lásọ. Àwọn aṣọ gọgọ wù tí mo gbé ẹ ga mo fún ẹ nípò mo sì sún mọ́ ọ èmi náà sì tún sún ọ mọ́ ọ láàbí. Fọlọ́ anani alakaidu ndi bidajilatin lagara tuwadi ila limahu min sirri burhan. Èmi sẹ́wù lọ́wọ́ anani tọ́ba jẹ́ pé èmi bí n ti sọ̀rọ̀ yìí alakaidu sirri bidajilatin àṣírí kan bẹ̀rẹ̀ dọ̀ mi tí mo gbà wá látọ̀dọ̀ Ọlọ́run gbà tí mo lọ bẹ̀. Mo gbà àṣírí náà àṣírí náà tó ta kọlọ̀ sọ. Tí wọ́n bá sọ àṣírí náà síbi dàgìláti odò kan ní ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo òkun ayé lábẹ́ odò náà wọ́n wà. Nàgàràtì òkun náà ó sì jìn odò náà ó jìn lọ́lẹ̀. Wàgí ilẹ̀ máwù omi ọgbẹ́ mbẹ̀ ní síbìlì burhani níbi àmàdájú kọ̀ọ̀kan tí ń bẹ láàrin mi Ọlọ́run. Ṣéèkù wọ́n wá gbogbo èyí tí mò ń wí. Mo ti rìn jìnnà Ọlọ́run gbé mi jìnnà ní ó gbé mi dépò ọlá ni mo rí ìṣe ní kátàkátà tí mo bá débẹ̀. Èyí tí ń bá dára náà ní í ṣe é dá. Nígbà tó ti ní mo gbà fún ẹ èyí tó ọba ṣe kò ní yíwọ́. Kí n ṣẹ́wù bá débí gbígbà fún ni ó sin lọ́run ó sì pàdé gbígbà fún Ọlọ́run. Ẹ̀sìn náà ní òun ní pàtàkì ẹ̀yin ìjọ mùrídí. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá sin lọ́run ká bẹ̀rù Ọlọ́run ká dúró dáa. Bọ́lá ti wá ṣe fún ṣéèkù yìí kò sí tàbí àlùbáríkà rẹ̀ Ọlọ́run ọjọ́ ọ̀ràn wa àlùbáríkà la kọ́ ẹ̀ sí. Ọlá Fatiha. Bisimilahi rahman rahim.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.